Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn,
Ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò mo wí.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ó yẹ ká mú sùúrù nínú ohun gbogbo.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìkánjú pẹ̀lú sùúrù ọ̀pọ̀ ọ̀pá ló jẹ́.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ohun tó ṣọṣẹ́ ò tó nǹkan, ẹ jẹ́ ká fi sùúrù sí i.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò.
Ẹ kú déédé àsìkò yìí o, ẹ̀yin òǹwòran wa níbikíbi tí ẹ ti ń wò wá láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Òun náà ni ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ lórí ètò Ẹ Gbé Yẹ̀wò, gẹ́gẹ́ bí a ṣe máa ń wà tà ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ lórí ètò yìí, tá a máa mú kókó ọ̀rọ̀ tó ṣe kókó wá fún yín, èyí tá a pẹ̀kẹ́lù pẹ̀lú àwọn òmòye tí wọ́n mòye, tí wọ́n mọ omi inú ìgbín nínú ìkarahun lórí kókó ọ̀rọ̀ náà. Lónìí, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ọ̀rọ̀ nípa ètò ìlera ni. Mo sì ti ní àwọn àlejò pàtàkì níkàlẹ̀ tí a ó jọ jíròrò lórí ọ̀rọ̀ náà, ohun tí àwọn eléèbó ń pè ní sickle cell, àìsàn tó ń bá inú ẹ̀jẹ̀ tó ń bá jà, tí wọ́n á máa ń fa oríṣiríṣi àrùn jáde sára ẹ̀dá èèyàn. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ọ̀sẹ̀ yìí ni wọ́n ń ṣe ayẹyẹ àyájọ́ gbígbógun ti àrùn yìí lágbàáyé, ní èyí tí ó sì yọ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, tí ò yọ ìpínlẹ̀ Ògùn àti Ìjẹ̀bú Òde náà sílẹ̀. Ní apá ọwọ́ ọ̀tún mi tí wọ́n súnmọ́ mi tẹ́kítẹ́kí báyìí ni Dókítà Tèmítọ́pẹ́ Sànyàolú. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, olóòtú.
Ní apá ọ̀dọ̀ wọn lọ́hùn ni a ti rí Ọ̀gbẹ́ni Sulaiman Ishaq táwọn jẹ́ social workers. Ẹ̀yin náà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, olóòtú.
Ẹ ṣé tá a pè yín tẹ́ ẹ lè wá sórí ètò náà. Àjíǹde ara ó máa jẹ́ o.
Àmín.
Àrùn sickle cell tá à ń pè ní ìpèníjà inú ẹ̀jẹ̀ ara yìí, kí ló ń fa àrùn yìí gan?
Ẹ ṣeun. Àrùn sickle cell, gẹ́gẹ́ bí ẹ ṣe ti sọ, òun ni ó jẹ́ àrùn tó jẹ́ pé àìlera inú ẹ̀jẹ̀ ni. Inú ẹ̀jẹ̀ ló ti wá nípa àṣìṣe tó ti ṣẹlẹ̀ nínú ẹ̀yà ẹ̀jẹ̀ irú àwọn ènìyàn tó ní tí wọ́n ní. Ó dẹ̀ jẹ́ àìsàn àjogúnbá èyí tó jẹ́ wípé àwọn tí ó ní, ara àwọn òbí tó bí wọn òun ni wọ́n ti ní àìsàn yẹn. So eléyìí tí àwọn èèyàn máa ń mọ̀ sí SS. SS gene yẹn, ó jẹ́ àìlera tó ṣẹlẹ̀ nínú ẹ̀yà ẹ̀jẹ̀ wọn, èyí tó jẹ́ wípé ìkan nínú àwọn òbí méjèèjì wọ́n ti máa ní S gene yẹn nínú ẹ̀yà ẹ̀jẹ̀ wọn, yálà AS ni tàbí SS, ṣùgbọ́n S yẹn ó jẹ́ èyí tó ìkọ̀ọ̀kan nínú àwọn òbí wọn máa ti ní S gene yẹn nínú ẹ̀jẹ̀ wọn, tó fi jẹ́ wípé ọmọ tí wọ́n bá bí, SS yẹn òun ni àwọn méjèèjì pass sí, ni wọ́n fi sí ara ọmọ yẹn, tó fi jẹ́ pé onítọ̀hún máa wá ní àrùn SS yìí tá à ń pè ní sickle cell disease.
Nísìn ẹ sọ pé lára òbí ni àwọn ọmọ ti lè kó.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni Sulaiman, ọ̀dọ̀ yín mò ń bọ̀ báyìí. Àrùn yìí, bí wọ́n ṣe sọ, ṣé àrùn yìí ṣó ó máa ń ràn ni?
Ẹ ṣeun, olóòtú. Gẹ́gẹ́ bí àwọn dókítà wa ti sọ, àrùn yìí kì í ràn, wọ́n máa ń bí i mọ́ni ni, àjogúnbá ni, kì í ràn, àmọ́ àrùn tán máa ń jogún látara ìyá àti bàbá ni. So èyí tá a bá túmọ̀ sí pé ó ń ràn, èyí tó túmọ̀ sí ni pé ẹni tí kò mọwọ́ mẹsẹ̀ ó lè kó, ó lè fò mọ́yàn bí àwọn àrùn míì. Àmọ́ eléyìí tí kò lè tipasẹ̀ ibòmíì wá.
Ó ń ṣeé ṣe pé ìyàwó lè kó lára ọkọ tàbí kọ́kọ kó lára ìyàwó.
Rárá o.
Rárá o, àjogúnbá ni. Àrùn tí mi ò mọ bá fi fẹ́ túmọ̀ ẹ̀ torí ríràn yẹn, ó ṣeé ṣe ká ní ẹni tí ò mọwọ́ mẹsẹ̀ ó kàn lè ta mọ́yàn. Àmọ́ tá a bá ní ríràn pé ó jogún látara òbí, ìdàpọ̀ òbí méjèèjì tí wọ́n fi wá mú irú ẹ̀yà ẹ̀jẹ̀ tí dókítà wa ti sọ yìí, tí wọ́n fi wá mú jáde, tó máa fi jẹ́ pé S gene yẹn á fi pé méjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé púpọ̀. Dókítà, ọ̀dọ̀ yín mò ń bọ̀ báyìí. Àrùn yìí bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yìí, irú àwọn èèyàn wo gan ló lè mú? Ṣé ó lè ṣèyàn ní kékeré àbí ẹni tó bá jọ̀dọ́ àbí ẹni tó bá ti darúgbó?
Ìgbà wo gan làìsàn yìí máa ń jẹ jáde lára èèyàn?
Àìsàn yìí, láti inú oyún ló ti ṣẹlẹ̀ o. Àtìgbà tí a ti bí ọmọ yẹn, àti bí ẹni tó ní àrùn yẹn gangan gangan ni sickle cell gene yẹn ti wà lára ẹ̀. Ṣùgbọ́n àìlera yẹn lè wá bẹ̀rẹ̀ sí ní jẹyọ láti bí oṣù 6. Tí ẹni yẹn bá ti wà ní bí ọmọ oṣù 6 ni a ti lè máa rí àwọn nǹkan kan, àwọn àmì kọ̀ọ̀kan tí ó fi ń tọ́ka sí wípé àrùn yẹn ó ní. Tán bá dẹ̀ ti wá ṣe àyẹ̀wò ni wọ́n máa wá rí pé nǹkan tó ń ṣe ẹni yìí leléyìí. Bó ṣe ń bá ọmọdé jà ló ń bá àgbàlagbà jà, ṣùgbọ́n láti kékeré àbímọ́ni ni àrùn yẹn ti wà, ní sickle cell gene yẹn ló ti wà ní inú ẹ̀jẹ̀ èyí tí a bí ẹni yẹn mọ́.
Ọ̀gbẹ́ni Sùlàímán, àpẹẹrẹ wo nírú ẹni tó bá ní àrùn yìí lára yóò máa rí tí ó fi mọ̀ pé dájúdájú àrùn báyìí ló ń ṣe o?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé olóòtú. Ẹ rí àpẹẹrẹ tó pọ̀ láti tí a bá ti bí ọmọ kó tó di pé la ṣe máa ń gbà àwọn èèyàn níyànjú láti rí pé wọ́n ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. Tí wọ́n bá ti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, wọ́n á ti rí irúfẹ́ genotype tí irúfẹ́ ẹ̀jẹ̀ tó ní, láti kọ́kọ́ dá genotype ẹ̀ mọ̀. Tíyàn bá ti dá yẹn mọ̀, èèyàn ti kó tó wá di pé àwọn àpẹẹrẹ ó máa yọjú ní látara ìpèníjà àìlera lónírúurú. Oríṣiríṣi àìlera ló lè ṣẹlẹ̀ tí tẹ́ni tó bá ti ní láti kékeré tí ó máa rí àìtó ẹ̀jẹ̀, ibà, onírúurú oríṣiríṣi àìsàn. Àmọ́ àwọn dókítà, àwọn ná mọ àwọn ná mọ tìfun tẹ̀dọ̀ Apá yẹn.
Ó dáa. Bóyá dókítà Tèmítọ́pẹ́, ẹ bá wa sọ̀rọ̀ lórí àwọn àpẹẹrẹ tẹ́ni tó bá ti nírú àìsàn yìí yóò máa rí.
Ẹ ṣeun olóòtú. Àwọn àpẹẹrẹ, ẹ mọ̀ wípé mo sọ lẹ́ẹ̀kan wípé ó lè ti máa jẹyọ láti bí kọ́mọ ti wà ní bí kékeré, bí oṣù 6. So irú àwọn ọmọ bẹ́yẹn, ó ṣeé ṣe kéèyàn ti máa rí pé ọmọ yẹn ó máa ń dédé kanra, àbí ẹ̀yìn ọwọ́ ẹ̀, ẹ̀yìn ẹsẹ̀ àwọn ọmọ yẹn ó máa ń wú sókè díẹ̀, tó jẹ́ wípé tán bá fọwọ́ kàn án, ọmọ yẹn á pariwo, á sunkún. Èyí tán tún máa ń rí ni wípé ọmọ yẹn á kàn máa funfun lójú bí ìgbà pé kò sí ẹ̀jẹ̀ tó tó ní àgọ́ ara. Èyí ni àwọn àmì tá fi máa ń, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ̀jẹ̀ ò kí máa ń tó, ìyẹn là ń pè ní sickle cell anemia ní ara àwọn tó bá ní. Ìmíì báyìí, ẹ lè rí kí ojú ẹyin ojú wọn kó pọ́n, kó pọ́n kọ̀ọ̀kan, kó yellow, tán máa wò pé wọ́n ní bí ibà lójú tá à ń pè ní jaundice. So àwọn àpẹẹrẹ tó máa ń fi hàn nìyẹn. Then irú àwọn èèyàn bẹ́ẹ̀, tó bá ṣe ń rí wọn, bóyá yálà ọmọdé tàbí àgbàlagbà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń kéré ju ọjọ́ orí wọn lọ. Bí kẹ́ máa rí ọmọ ọdún 6 kó dàbí kó máa wò bí ọmọ ọdún 2, tàbí kẹ́ máa rí ọmọ ọdún 10 kó máa wò bí ọmọ ọdún 6. Wọ́n máa ń kéré ju ọjọ́ orí wọn lọ lójú èèyàn. Àwọn àpẹẹrẹ téèyàn lè fi rí nìyẹn.
Ó dáa. Nígbà tí ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, ẹ ní pé à ń jogún bá àrùn yìí ni. Irú àwọn èèyàn wo, ọkùnrin tàbóbìnrin wo ló lè jẹ́ pé nípasẹ̀ wọn, bóyá irú ẹ̀jẹ̀ tán ní ló jẹ́ kí àìsàn yìí wá jẹyọ lára ọmọ wọn? Irú àwọn èèyàn wo ló yẹ wọ́n fẹ́ra wọn tàbí ò yẹ wọ́n fẹ́ra wọn táìsàn yìí ò fi ní máa tàn kálẹ̀?
Bẹ́ẹ̀ni, irú àwọn ènìyàn tó jẹ́ wípé tí wọ́n bá ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ tí wọ́n ní genotype wọn, tí wọ́n rí pé wọ́n ní S gene, yálà AS tàbí SS. Irúfẹ́ mìíràn wà náà tá tún máa ń pè ní C, àwọn míì náà wà ṣùgbọ́n kò wọ́pọ̀, tó máa ń jẹ́ pé C gene yẹn ó lè jẹ́ SC tàbí AC. So ìkan àwọn méjèèjì yẹn tí wọ́n jẹ́ òbí yẹn, àwọn méjèèjì máa ti ní sickle gene yẹn nínú ẹ̀jẹ̀ wọn, yálà bóyá AC ni tàbí SS. Ẹnìkejì yẹn náà ní C tàbí S yẹn nínú ẹ̀jẹ̀, ó lè wá jẹ́ SS tàbí AS. Ìyẹn la ṣe máa ń sọ wípé àwọn èèyàn méjì tó bá ti jẹ́ AS tàbí AS tàbí SS, tí S yẹn ṣáà ti wà nínú ẹ̀yà ẹ̀jẹ̀ kan nínú wọn, à ń lọ́pọ̀lọpọ̀ a kì í gbà wọ́n, a máa ń gbà wọ́n níyànjú pé tó bá ṣeé ṣe kí wọ́n má fẹ́ra wọn, nítorí pé nígbà tí ọkọ àtìyàwó bá wà papọ̀, ó ṣeé ṣe kó jẹ́ wípé èyí tó ní àbùkù yẹn, ìyẹn S gene yẹn ni ọkọ máa fi sílẹ̀, tó tún jẹ́ pé ìyàwó náà, èyí tó ní àbùkù yẹn náà lòun náà wá fi sílẹ̀, á bá di SS. Irú ọmọ tó bá bí bẹ́ẹ̀ á ní àrùn yẹn. Ṣùgbọ́n àárín yẹn, Ọlọ́run nìkan ló lè ṣe é. Kò sí nípa agbára ẹnìkankan láti sọ wípé èyí tí kò ní àbùkù yẹn ni òun fẹ́ fi sílẹ̀ tàbí ẹnìkejì fẹ́ fi sílẹ̀. Òun la ṣe máa ń gbà wọ́n níyànjú wípé àwọn tó bá ti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, tó bá ti rí wípé sickle gene yẹn wà nínú ẹ̀jẹ̀ wọn, yálà ó jẹ́ AS ni o àbí SS ni, kó má fẹ́ ẹlòmíràn tó jẹ́ pé òun náà ní àbùkù yẹn, bóyá SAS àbí SS.
Àwọn tó bá mọ́, tó jẹ́ pé bóyá AA tí kò sí àbùkù yẹn, wọ́n free, wọ́n lè fẹ́ ẹni tó jẹ́ SS yẹn pátápátá ẹ̀. Tí ìyẹn bá mú èyí tó ní àbùkù yẹn sílẹ̀, òun á mú èyí tó da ẹyọ kan sílẹ̀, ìyẹn ò ní yọ ọmọ lẹ́nu. Ṣùgbọ́n pé káwọn méjèèjì yẹn wá wá papọ̀, ẹni tó ti ní àbùkù S yẹn tí kejì náà ní, tó bá jẹ́ èyí tí ó lábùkù yẹn làwọn méjèèjì mú sílẹ̀, ó máa ṣe àkóbá fún irú ọmọ bẹ́ẹ̀. So mo tún fẹ́ fi kún wípé àwọn òbí yẹn, lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn ò kí ń ní ìyọnu tí àìsàn yẹn máa ń mú wá. Irú ẹni tó jẹ́ AS nísìnyìí kò ní ní ìyọnu, ṣùgbọ́n ọmọ tí wọ́n bá bí yẹn tó wá jẹ́ SS yẹn, ìyẹn ló máa máa dààmú. Ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tán bá ní àwọn bàbá jẹ èso àjàrà, eyín wá ń kan àwọn ọmọ wọn. Àjogúnbá ni, ṣùgbọ́n àwọn tó ní lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọn kì í máa ń ní ìyọnu yẹn. Ṣùgbọ́n ọmọ tí wọ́n bá bí sáyé yẹn, ìran tó bá wá lẹ́yìn wọn yẹn, òun ni wàhálà yẹn máa ń ṣẹlẹ̀ lórí ẹ̀.
Ẹ ṣé púpọ̀. Nísìnyí ẹ̀ ń sọ pé ẹ̀jẹ̀ pé oríṣiríṣi, ìkan AS, ìkan AA, ẹ tún ní ìkan AC, àbí kí lẹ pè é lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹni tó bá jẹ́ AS àti AS, wọn ò gbọdọ̀ fẹ́ra wọn?
A máa ń gbà wọ́n níyànjú pé kán má ṣe bẹ́ẹ̀, nítorí pé kò sí ẹni tó lè sọ èyí tí ó máa ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ra wọn, tán bá ní àjọṣepọ̀. Kò sẹ́ni tó lè sọ wípé eléyìí ni á máa mú wá tàbí eléyìí ni ẹnìkejì máa mú wá. Nítorí náà, a máa ń gbà wọ́n níyànjú pé kán má tilẹ̀ fẹ́ra wọn kó tó di pé eré ìfẹ́ yẹn kán tó bá jìnnà. Nǹkan tó yẹ kán kọ́kọ́ mú gbọ́ lálákọ̀ọ́kọ́ nìyẹn, pé kí oníkálukú mọ àyẹ̀wò ẹ̀yà ẹ̀jẹ̀ ẹ̀, genotype, kó tó di pé wọ́n bá eré ìfẹ́ wọn jìnnà.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun.
Ọ̀gbẹ́ni Sulaiman, àrùn sickle cell yìí, ǹjẹ́ ṣó ṣe é wòsàn bí? Tá a lè wò ó sàn?
Ẹ ṣé olóòtú. Ìwòsàn, lára ọ̀nà àbáyọ kan sí ìwòsàn ẹ̀ tí ó péye, òun náà ni pé ká dẹ́kun bí ó ṣe máa dẹ́kun bí ó ṣe ń wáyé. Wọ́n ti sọ fún wa.
Ohun tí mò ń béèrè báyìí ni pé ẹni tó bá ti ní lára, bóyá ó ti mọ̀ pé òun ti láìsàn lára, ṣé ẹ̀yin olùtọ́jú aláìsàn, ṣé oògùn wà bóyá yóò máa lò táìsàn yóò fi lọ lára ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n dáhùn.
Ẹ̀yin náà mo ẹ dà ẹ jẹ́ kí dókítà bá ràn lọ́wọ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ṣé ẹ rí, tí èèyàn bá ti ní àìsàn yẹn, àfi kó dẹ̀ máa tọ́jú, kó máa manage ẹ̀, kó máa ṣètọ́jú ẹ̀ dẹ̀ ni o. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí i. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó sì wà báyìí, òun ni là ń pè ní bone marrow transplantation.
Kí ni ìtumọ̀ eléyìí?
Bone marrow transplant yẹn ni wípé kí wọ́n wá eegun Ẹlòmíì tó jẹ́ pé kò ní àrùn yẹn, nítorí pé nínú eegun yẹn.
Eegun ẹlòmíì. Gbogbo eegun ara èèyàn pátá?
Gbogbo eegun ara yẹn kọ́, ṣùgbọ́n tá bá ra ẹran lọ́jà, àwọn tó bá mọ ohun tá à ń pè ní biscuit bone, apá ibi tá a máa ń họ jẹ yẹn tó máa ń dùn, ibẹ̀ ni ó jẹ́ marrow. So ibẹ̀ yẹn ni àwọn ẹ̀jẹ̀ yẹn ni wọ́n ti ń wáyé, ni wọ́n ti ń form níbẹ̀ ni àwọn ẹ̀jẹ̀ yẹn ti ń wá sínú ara, ibẹ̀ lọ́ ti ń produce ẹ̀, tẹ́ bá lè gbà mí láyè kí n sọ.
Sọ sọ sọ.
So irú yẹn nísìnyí, ó ṣe díẹ̀, nítorí pé wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ wá ẹni tó jẹ́ pé ó máa bá ti ẹni tá a fẹ́ lò yìí mu.
Ẹni tó jálàyè.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tóun ò wá ní kàgbákò kankan báwọn?
Rárá, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa bá a mu. So kán tó tún rí ẹni tó jẹ́ pé ó máa bá ẹni tí a fẹ́ fún yẹn mu, ká tó ṣẹ̀ wá sọ iye owó rọ̀gùrọ̀gù tán máa fi san, ó lọ ní mílíọ̀nù rẹpẹtẹ tí wọ́n fi máa fi ṣé tó fi máa ṣeé ṣe. Nítorí náà, òun la ṣe ń pariwo, tá à ń polongo pé olóyìnbó máa ń ní "Prevention is better than cure." N téèyàn bá lè mọ̀ tó ṣe é dènà, ó dára ká kúkú dènà ẹ̀ ju ká má wulẹ̀ jẹ́ kó wáyé mọ́. So àwọn tó bá ti wá ní àrùn yìí, a máa máa ṣètọ́jú wọn ni, wọ́n á máa fòníkú fọ̀la dìde. Ó ní oògùn tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa lò lójoojúmọ́ láti dẹ́kun ẹ̀, kò ṣe pé láti dá a dúró pátápátá, ṣùgbọ́n a máa ń gbìyànjú láti máa ṣe ìtọ́jú àwọn tó bá ń wá sí ilé ìwòsàn. A máa sọ ohun tó máa máa ṣe, tán ò ní ṣe. Oògùn wà tán gbọ́dọ̀ máa lò lójoojúmọ́ ayé.
Ojoojúmọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé púpọ̀, dókítà wa. Ọ̀gbẹ́ni Sulaiman, wọ́n ní kò ṣeé tọ́jú pátápátá o. Ǹjẹ́ ẹni tó bá nírú àìsàn yìí, bóyá obìnrin ni tàbọ́kùnrin ni, ṣàǹfààní wà fún un láti gbéyàwó sílé tàbí kó lọ́kọ tó ti ní àìsàn yìí already o, tó jẹ́ pé SS ni, tóun náà lè gbéyàwó tó bá jọ́kùnrin, tàbí tó bá jóbìnrin, tó lè lọ́kọ?
Bẹ́ẹ̀.
Bó lọmọ tó fẹ́ bí kò ṣe ní yanrú aláìsàn yìí?
Àǹfààní rẹpẹtẹ wà fún wọn, and lára n táwa ń sọ tí ẹ mọ̀ pé àwọn dókítà, àwọn ná mọ tìfun tẹ̀dọ̀ ìwòsàn nípa ẹ̀.
Àmọ́ lápá tiwa oníṣẹ́ àwùjọ ni pé ìgbáyégbádùn wọn. So àǹfààní pọ̀ fún wọn jáǹtirẹrẹ láti lọ́kọ, àmọ́ irú ọkọ wo ná fẹ́ ní tó jẹ́ pé genotype ẹ̀, òun ló jẹ́ pé ẹni tí ó bá ti ní gene irú tiwọn, wọn ò lè fẹ́. Èèyàn kan tán láǹfààní àti fẹ́ lẹni tó bá ti jẹ́ pé AA.
Wọn ò lè fẹ́ AS.
Wọn ò lè fẹ́ AS. Ẹni tó bá ti yàtọ̀ sí AA, wọn ò lè fẹ́. Tayọ ìyẹn, ìpolongo tiwa òun ni pé ká tiẹ̀ dẹ́kun ẹ̀, torí pé Nàìjíríà tá a wà yìí, ó ṣeni láàánú wí pé ìlú wa yìí ni a ti rí ní àìsàn yìí ti wọ́pọ̀ jù sí ní gbogbo àgbáyé. Ní gbogbo àgbáyé, Nàìjíríà yìí ni àrùn yìí pọ̀ jù sí. Nísìnyí, àwọn tó bá wá ní irúfẹ́ àrùn yìí nínú àwùjọ, àwọn èèyàn ò tún wá ní ṣe ìtọ́jú wọn, wọn ò fi ìfẹ́ hàn sí wọn. Kódà ó bẹ̀rẹ̀ láti inú ìdílé wọn, torí pé àwọn òbí tó ṣokùnfà wíwá wọn sáyé, àwọn òbí tó ṣokùnfà àrùn yìí sí wọn lára, ọ̀pọ̀lọpọ̀ wọn látara fèníkú fọ̀la dìde, látara ìnáwó lórí ìwòsàn, ó máa ń padà sú wọn débi wí pé wọ́n á padà fi wọ́n lẹ̀. La fi ń ké tantan, la fi ń polongo gbogbo àwọn ilé ìjọsìn wa, gbogbo àwọn èèyàn láwùjọ. Àkọ́kọ́ nǹkan láti dènà ẹ̀, òun ni pé kí gbogbo wa kọ́kọ́ mọ irúfẹ́ ẹ̀jẹ̀ tó wà lára oníkálukú. Èmi àti ẹ̀yin àti gbogbo ẹni tó bá ń gbọ́ wa pé kí ni genotype gbogbo wa. Gbogbo wa la gbọ́dọ̀ mọ irúfẹ́ ẹ̀jẹ̀ wa ká baà lè mọ ẹni tí a lè fẹ́, ẹni tí a lè bá da òwú ọmọ pọ̀, torí pé tí a à bá tíì mọ̀ ọ́, ó ṣeé ṣe ká rọ́ lura wa tán kó doyún, ká sì má fẹ́ ṣẹ́. Tá a bá ti ṣẹ́ àbí tó jẹ́ pé ńgbà tá a bá bímọ tán, a wá máa fi èní pò ó fọ̀la pò ó, la ṣẹ̀ máa rí i wí pé SS ni. Kò wá tó lórí ìdààmú òbí lásán, bí kìí ṣe pé ìrora àti ìnira tí àwọn ọmọ yìí tí wọ́n máa jẹ. Téèyàn bá wò ó pé mo lówó, mo lè tọ́jú ẹ̀, àmọ́ kó ro tìrora tí àwọn ọmọ yìí máa máa jẹ títí ayérayé. So à ń rọ gbogbo wa náà láwùjọ pé ẹ jẹ́ ká rí i pé a mọ genotype wa, ká mọ irú ẹni tá a lè fẹ́, irú ẹni tí a à lè fẹ́, ká mọ tá a bá dẹ̀ ti ráwọn tó wà náà tán nírú ìpèníjà báyìí, kí á ṣe ìkúnlọ́wọ́ fún wọn, kí á fi ìfẹ́ hàn sí wọn, kí á mọ ẹ̀yà wọn fún wọn wí pé àwọn ẹni yìí wọ́n ní ìpèníjà ni, wọn ì kìí ṣe ọ̀daràn, wọn dẹ̀ kìí ṣèèyàn burúkú, kò dẹ̀ kí ń ṣàrùn tó ń ràn. So ká fi ìfẹ́ hàn sí wọn, ká kún wọn lọ́wọ́, káwa náà ká dẹ̀ dẹ́kun ẹ̀ látara mímọ genotype wa.
Ẹ ṣé púpọ̀, Dókítà Tèmítọ́pẹ́ Sànyàolú. Àjọ yín, ìpolongo tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni àkòrí tọdún yìí gan? Title. Kí ló forí sọ?
Strengthening Lóyìnbó, à ń pè ní strengthening care and transforming communities.
Mímú ìgbòòrò bá
Pé ní kíkó ṣíṣe àkójọpọ̀ Àwùjọ, I mean ìtọ́jú àti àwùjọ.
àwùjọ. Kí ni ẹ fẹ́ fàyọ, kí ni ẹ fẹ́ kó jẹ́ àbáyọrí ẹ̀, ìpolongo tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí gan?
Ara àbáyọrí ẹ̀ náà ló gbé wa débí pé àti iléeṣẹ́ yín àti gbogbo àwọn ibi tí ó bá kàn láwùjọ láti rí i pé a mú ìpolongo yìí dé ọ̀dọ̀ wọn wí pé gbogbo wa la nílò la níṣe nínú ẹ̀, látara wí pé láti jẹ́ kẹ́ni tí ó gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́, ẹni tó mọ̀ kó sọ fẹ́ni tí ò mọ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ sickle cell disease àbí disorder o, tí ọ̀nà tá a dẹ̀ fi lè dẹ́kun ẹ̀ ni pé kóńkálukú mọ genotype ẹ̀, ká wá máa gba àwọn ọmọ wa àbáwọn èèyàn wa níyànjú wí pé nǹkan kan wà o tó kọjá ìfẹ́, òun náà ni pé ká tó dara wa pọ̀, ká kọ́kọ́.
Fẹ́ fi sọ?
Látara gbogbo eléyìí, à ń gbogbo wa, gbogbo ẹni tó níṣe láwùjọ pé ká jọ fọwọ́sowọ́pọ̀, àti ilé ìwòsàn àti iléeṣẹ́ awóhùnmáwòrán àti gbogbo àwọn ọ̀tọ̀kùlú inú ìlú pé a fẹ́ jẹ́ kí ìgbárùkù tì wa kó gbópọn lórí ọ̀rọ̀ yìí. Òun ni n tí Lájorí Àkóyọrí wa.
Ẹ ṣé púpọ̀. Dókítà, ṣé ẹ mọ̀ pé téèyàn bá nírú àrùn kan, bóyá ìtọ̀ ṣúgà ni, wọ́n ó sọ pé irú oúnjẹ kan ni ò gbọdọ̀ má jẹ, irú oúnjẹ kan ni ó máa jẹ. Ẹni tó bá ti nírú àrùn sickle cell yìí, àwọn ìgbé ayé wo ló yẹ kó máa gbé, bóyá nípa oúnjẹ ni o, bóyá ìtọ́jú ara ni o, bóyá bó ṣe yẹ kó máa jáde ni o, kí ni àwọn ohun tó yẹ kó máa ṣe?
Ẹ ṣé olóòtú. Tí àwọn tó bá ní àrùn sickle cell disease yìí, kò sí pé oúnjẹ kan ló wà tí wọn ò lè jẹ tàbí tán lè jẹ, ju pé kí wọ́n máa ṣe ìtọ́jú ara wọn dáadáa, Kí wọ́n máa jẹun tó dára, balanced diet, kí wọ́n dẹ̀ ṣe gbìyànjú pé wọn ò fúnra wọn fún wàhálà, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá tí ò bá sí tí ẹ̀jẹ̀ wọn kò kí máa ń kúnwọ̀n tó fún àwọn tí kò ní, yàtọ̀ sí àwọn tí compared to àwọn tí kò ní àìsàn yẹn. So ẹ̀jẹ̀ tí wọn kò kí máa ń kúnwọ̀n tó. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ṣàìsàn kékeré, ó máa ń fa kí ẹ̀jẹ̀ wọn kó tètè lọ sílẹ̀, wọ́n máa ń ní láti gba ẹ̀jẹ̀ gan. So ó lè jẹ́ kó máa rẹ̀ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Kán má fira wọn fún wàhálà, kí wọ́n ṣe tán bá máa èyí tó bá máa ṣe iṣẹ́ òòjọ́ wọn, kó jẹ́ lóní ní fẹ́rẹ́fẹ́, kán má fira wọn fún wàhálà. Tó bá dẹ̀ di ìgbà òtútù, kí wọ́n máa wọ aṣọ òtútù, torí a rí wípé nígbà yẹn náà wọ́n máa ń ní n tá à ń pè ní crisis, àsìkò yẹn ó máa ń wọ́pọ̀. So kí wọ́n máa ṣètọ́jú ara wọn, kí wọ́n dẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn oògùn wọn tó yẹ kí wọ́n máa lò, wọ́n gbọ́dọ̀ máa lò lójoojúmọ́, kó má jẹ́ wípé wọ́n máa ṣàìsàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, pàápàá tó máa máa fa wípé kí wọ́n máa fún wọn ní ẹ̀jẹ̀. Àti pé wọ́n nílò láti máa mu omi gan, nítorí pé tí wọ́n bá mu omi dáadáa, ẹ̀jẹ̀ yẹn á lọ ní wọ́rọ́wọ́, nítorí pé tí wọ́n nítorí àìlera yẹn, ẹ̀jẹ̀ wọn máa ń lọ́pọ̀lọpọ̀ ìgbà kò kí máa ń flow dáadáa nínú iṣan. So òun ló máa ń fà á tí wọ́n fi máa ń ní àwọn crisis tó máa di pé ìlera sángun sángun, tó máa máa ní ìrora rẹpẹtẹ. Ṣùgbọ́n tí a máa ń sọ fún wọn pé kí wọ́n mu omi ju àwọn ẹlòmíì lọ, kó má jẹ́ àsìkò tó bá fẹ́ jẹun nìkan ni wọ́n á mu omi. Tó bá mu omi dáadáa, nípa bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ á máa lọ wọ́ọ́rọ́wọ́, wọn ò ní máa fòníkú, wọn ò ní máa fọ̀la dìde.
Ẹ ṣé púpọ̀. Ǹjẹ́ Ọ̀gbẹ́ni Sulaiman, torí n tá a máa ń gbọ́ ńgbà tá a kéré ni pé ẹni tó bá ti nírú àìsàn yìí o, tó bá ti pé iye ọdún kan tó kọjá iye ọdún un, ó ti là á nù, yóò dàgbà, yóò darúgbó, kò lè pá mọ́. Ṣé bẹ́ẹ̀ ló rí lóòótọ́ pé àbó àti pé ṣé ẹni tó nírú àìsàn yìí, ṣó ṣeé ṣe kó dàgbà kó pé bí 80 ọdún, 70 ọdún láyé?
Ẹ rí, kò sí iye ọdún tí kò sí nǹkan tó ṣe àwọn tá à ń sọ yìí, èèyàn bíi tiwa bá a ṣe rí, kò sẹ́ni tí ò lè kú ní kékeré, kò dẹ̀ lè sẹ́ni tí ò lè kú lágbà. A ti rí àwọn tó dàgbà tó dògbó dáadáa, kódà tán lo 100, ju 80 ọdún.
Tí wọ́n lá irú àìsàn yìí.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ ìtọ́jú ló wà, ọwọ́ ìtọ́jú. Torí ẹ̀ la ṣe ń polongo. Ìpolongo wa ṣe pín sí méjì. Àkọ́kọ́, láti dènà ẹ̀. Ìkejì òun ni láti ṣe ṣúgbà àwọn tí ó bá ní ìpèníjà yìí látara ìtọ́jú. Látàrí eléyìí lẹ́ fi rí pé ilé ìwòsàn wa ní Ìjẹ̀bú Òde níbí báyìí, onírúurú ètò là ń ṣe lọ́pọ̀lọpọ̀ láti rí pé ìwòsàn àti ìgbáyégbádùn wọn ó gbópọn, láti rí wípé àwọn tí ò gbọ́, láti dènà ẹ̀ nínú àwùjọ, torí ó ń peléke sí ni. Lára ẹ̀ la fi ní a ní club. Tẹ́ bá wo igbá àyà wa, ẹ́ rí pé a ní club, àkójọpọ̀ tí ó jẹ́ ti àwọn tí ó ní ìpèníjà yìí ní Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ náà ni a tún ní nínú ilé ìwòsàn wa, a ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n kóra jọ tó jẹ́ pé láti rí pé wọ́n tá a pè ní Sickle Cell Care and Advocacy Forum, láti rí pé a rí ìtọ́jú tó péye fún wọn. Tí wọ́n bá ti rí ìtọ́jú tó péye fún wọn, kò sí tí wọn ò lè dà, kò dẹ̀ sí iye ọdún tán lè lò láyé.
Ẹ ṣé púpọ̀. Ọ̀dọ̀ yín ni n ó fi àdàgbá ètò rọ̀ sí báyìí, Dókítà Tèmítọ́pẹ́ Sànyàolú. Kí ni ìmọ̀ràn tí ẹ fẹ́ fún àwọn ará ìlú lórí àti dènà àrùn yìí, àti ìmọ̀ràn tẹ́ ẹ fẹ́ fún àwọn tó ti ní àrùn yìí lára láti lè jẹ́ káwọn náà pẹ́ láyé?
Ẹ ṣeun olóòtú. Ìmọ̀ràn tí a fẹ́ fún àwọn èèyàn ni wípé kí wọ́n jọ̀ọ́, kí ó di dandan fún oníkálukú láti mọ ẹ̀yà ẹ̀jẹ̀ wọn, láti mọ genotype ẹ̀. Ó ṣe pàtàkì fún ọmọdé àti fún àgbàlagbà, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọn ò tíì gbéyàwó, tí wọn ò tíì bẹ̀rẹ̀ ẹbí, láti mọ̀ ọ́ kí wọ́n bá lè dẹ́kun irú àìsàn yìí. Ṣùgbọ́n fún àwọn tó ti ní àìsàn yìí náà tó wà ní àwùjọ wa, tó wà láàárín wa, ẹ jẹ́ ká gbárùkù láti bá wọn lò pẹ̀lú ìfẹ́, láti ṣe àtìlẹyìn fún wọn, láti ṣe ìtọ́jú wọn ní gbogbo ọ̀nà tá a bá mọ̀ tó yẹ. Àwọn tó dẹ̀ ní àìsàn yìí, kán má ṣe fira wọn sílẹ̀, kán máa wá sí ilé ìwòsàn, kán máa wá fún check up, kán dẹ̀ máa wá kó tó di wípé àìsàn yìí jàn wọ́n mọ́lẹ̀. Tán bá ti ń rí ìlera kéékèèké, kí wọ́n máa wá, kán lè wá máa tètè gba ìwòsàn tó péye kó tó di wípé ó jingíri nínú àgọ́ ara wọn.
Ẹ ṣé púpọ̀. Tó ẹ̀yin aráalé, láti bí 30 ìṣẹ́jú ó dín díẹ̀ sẹ́yìn ni a ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera nípa ìtọ́jú àrùn tí a mọ̀ sí sickle cell, àrùn tó ń ní ìpèníjà nínú ẹ̀jẹ̀ tó tún máa ń bá eegun èèyàn jà. Ẹ rí i pé wọ́n ti sọ oríṣiríṣi ohun tó lè fà á, ọ̀nà láti dènà ẹ̀ àti ìtọ́jú tó péye tí wọ́n ń ṣe lórí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àlejò mi, Ọ̀gbẹ́ni Sulaiman Ishaq Táwọn jẹ́ social workers. Ẹ ṣé púpọ̀ tẹ́ wá sórí ètò.
Ẹ ṣé, olóòtú.
Dókítà arábìnrin Tèmítọ́pẹ́ Sànyàolú, ẹ ṣeun púpọ̀ tí ẹ wá sórí ètò yìí o.
Ẹ ṣé, olóòtú.
Àjíǹde àárọ̀ mọ́ jẹ́ o.
Àmín.
Títí ọjọ́ 8, ẹ̀yin ará ilé, tá a tún máa mú kókó ọ̀rọ̀ míì wá lórí ètò Ẹgbéyẹ̀wò. Èmi atọ́kùn ètò, Agboola Ìlúfowójù, ló ń kí yín pé ire o.
Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn, ẹ gbé yẹ̀wò. Ìdí ọ̀rọ̀ nìyẹn ṣé ẹ gbé yẹ̀wò.